Àmín.
Ibi a ti lọ náà ni pé ó burú fọ́mọ èèyàn.
Ibi àti lọ lánàá.
Tí wọ́n ṣàánú fún níbì kan kó wá wúwa ìmoore. Ìṣesí àṣetánì, ṣètọ́nù lè jínnì nírú èèyàn bí ọmọ jẹ́.
La ilaha illallah.
Làwa fi máa ń dákọ̀ àwọn olóore wa ní gbogbo ìgbà. Ìyẹn ló já gbàgbé oko àwọn tó bí wa fókọ tiwọn.
Qawmun azizun Jaruhum lakinnahum Yasilu bihim an walidayni wa mawlidi.
Jarruhum. yasilu bihim.
Yasilu bihim an walidayni
wa mawlidi. Qawmun
قوم عزيز جاءوا لكنهم يسلو بهم عن والدين ومولدي.
Yasilu bihim an walidayni wa mawlidi.
قوم عزيز جاءوا لكنه يصل بهم عن والدين ومولدي. يصل
بهم عن والدين ومولدي.
قوم عزيز دارهم لكنهم يصل بهم عن والدين ومولدي. يصل بهم
عن والدين
ومولدي.
قوم.
Ẹ dákun, gbogbo kíkí tí bàbá olówó ni.
Gbogbo kíkí bàbá àgbà olówó ni.
Ẹ ṣeun mi àná, ẹkú gbogbo ìgbà mi.
Ẹ ṣeun mi àná, ẹkú gbogbo gbà fàgbà olówó.
Lójú ayé yín ẹ ṣeun.
Lójú ayé yín ẹ ṣeun.
Allah.
Ẹ tún símọ́ láyé, ẹ tún dákẹ́.
Ẹ tún símọ́ láyé náà, ẹ tún dákẹ́.
Olúwa bá mi kẹ́ bàbá mi olówó.
Olúwa bá kẹ́ bàbá wa gbà olówó.
Àmín.
Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà.
Ẹ ṣeun, ẹ kú gbogbo gbà.
Àmín.
Níbi abọ́rọ̀dé lánàá.
Bí abọ́rọ̀dé lánàá.
Òun ni àyà tí à ń tú nípa tí àṣetánì ṣe, ìwà ẹ̀, ìṣe ẹ̀, ìrìn àjò ayé àṣetánì. Táṣetánì ti ń sọ pé wàwà ádìtúkọ́m fàálà fòtòkọ́m.
وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق ووعدتكم فأخلفتكم وما كان
وما كان لي عليكم من سلطان إلا أن دعوتكم فاستجبتم لي.
فلا تلوموني ولوموا أنفسكم.
ما أنا بمصرخكم وما أنتم بمصرخي إني كفرت بما أشركتمون من قبل إن الظالمين لهم
عذاب أليم.
وأدخل الذين آمنوا.
وأدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار.
خالدين فيها بإذن ربهم تحية فيها سلام.
خالدين فيها بإذن ربهم تحية فيها سلام. تحية فيها سلام.
Níjẹta.
Níjẹta.
Àbíjẹrin, èyí tá a tú atúnṣe ìtọ́nù fúnra ara ẹ̀ ìgbà tó dìjẹta, Àwa tú wa'dal haqq, àdéhùn òdodo tọ́lọ́hun ṣe pé gbogbo ẹni tó bá ṣe báyìí, báyìí lèmi Ọlọ́run ó ṣe, ẹni tó bá ṣe báyìí, báyìí lèmi Ọlọ́run ó ṣe. Gbàtọ́ wá di lánàá, àwa tú wáwà aditukum máa fa akhlaftukum, àdéhùn tásìtáàní náà ṣe fáwọn èèyàn.
فأخلفتكم.
Fáwálẹ̀. Ibi àwa ń lọ lónìí ni pé wà má kana li alaykum min sultanin. Èṣù ní sọ bẹ́ẹ̀, èyí ò látú lónìí.
حفظكم الله.
Ma kana li alaykum min sultanin. Èṣù sọ pé mi kì í ṣe, mi ní kápá kankan lórí yín. Ìyẹn la fẹ́ tú lónìí tí ó máa jẹ́ tẹ̀fù sírí òní. Ẹni pé àmúlẹ́yọ kọ̀ọ̀kan ni tàbá mẹ́yọ kan á tù níjọ́ kan.
حفظكم الله.
Àyà kan náà ni tá a wá mú ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú ẹ̀, ibi tó ti ní wàwà àdìtókò wá dára ha.
إن الله وعدكم وعد الحق.
Ìyẹn la kọ́ tú. Ẹlẹ́ẹ̀kejì ni wáwá àdìtókò ń fa akhlafutukum. Òun la tú lánàá tá a fi yà káàkiri inú àwọn súrà. Èyí táwa tú lónìí ni wà má kana li alaykum min sultanin. Èso ọmọ sọ fáwọn èèyàn pé èmi ò ní kápá kankan lórí yín, ìní nǹkan kan tí mo lè ṣe. Èyí ń lẹ́wàá bá ń fi lọ́nu súrà kan tí ń jẹ́ Súratul Ashiri.
حفظكم الله.
Kí lọ́lọ́run wí ń bẹ̀?
كمثل الشيطان إذ قال للإنسان اكفر فلما كفر قال إني بريء منك إني أخاف الله رب العالمين.
فكان عاقبتهما.
فكان عاقبتهما.
فكان عاقبتهما أنهما في النار خالدين فيها.
وذلك جزاء الظالمين.
Ní títorí àsìkò, ẹgbọ́n tásìtáàní fúnra lára ẹ wí, ó lé mi ní kápá kankan lórí yín, tí n bá ní ẹ wá, tẹ́ ẹ bá wá, kò sí nǹkan tí ń ṣe fún yín, tí n bá pè yín, tẹ́ ẹ bá dáhùn, mi ní nǹkan kan tí ń ṣe fún yín, tí n bá ní báyìí ni, tẹ́ ẹ bá tẹ̀lé, mi níná tí ń fi yín síbẹ̀ ní lálìjáná tí ń fi yín sí.
كمثل الشيطان.
Ọlọ́run wá ní ọ̀dà gẹ́gẹ́ bí àpèjúwe Ṣètánì tá à ń wí yìí ni.
إذ قال للإنسان اكفر.
Nígbà tí ń sọ fáwọn èèyàn pé ìkìfúrú ẹ̀sà ìmoore sọ́lọ́run tó dá yín.
فلما كفر.
Ìgbà tó wá ṣe bẹ́ẹ̀.
قال إني بريء منك.
Ẹ bọ́ gbọ́n tá Ṣètánì wí. Ó ní inni bari'un minka. Èmi bọ́pá mo bọ́sẹ̀ kúrò níbi tí mo pè yín sí, òun náà ló pè wọ́n síbẹ̀ o. Òun náà ló tún wá ní òun bọ́pá òun bọ́sẹ̀ kó ń bẹ̀.
إني أخاف الله رب العالمين.
Sẹ́yìn pa Ṣètánì ó jàre àwọn èèyàn.
Àṣetánì yọ jàre àwọn èèyàn.
Allah.
Ohun tó ṣe pé òun ló ní isikọ́ lálẹ́lẹ́ ìnsà ní ikífúrú, òun ló sọ fáwọn èèyàn tán jálá ìmoore tẹ́lẹ̀ nínú ìyá tó bí wọn pé ẹ má ṣe kèfèrí.
Falamma kafara.
Gbàtọ́ wá ṣe kèfèrí náà.
قال إني بريء منك.
Èmi ti bọ́pá bọ́sẹ̀ kó òǹbí tẹ́ ẹ fi ń sa ìmoore pẹ̀lú ọba tó dá yín.
إني أخاف الله
رب العالمين.
Ẹ mọ̀ wá lágbàkú èèyàn.
Ẹ̀wà lágbàákú èèyàn.
Ó tún wá ní èmi bẹ̀rù Ọlọ́run ọba, ọba tó dá gbogbo àgbáńlá ayé.
Èmi bẹ̀rù Ọlọ́run tó dá gbogbo àgbáńlá ayé.
Ìwọ tó ń sọ fáwọn èèyàn kí wọ́n mọ̀ mọ́ Ọlọ́run.
Ìwọ tó ní káwọn èèyàn má mọ Ọlọ́run.
Ìwọ náà ló tún wá sọ pé ìwọ bẹ̀rù Ọlọ́run ọba tó dá ayé tó dá ọ̀run. Ìyẹn ni pé ní tí mo fẹ́ ká mú bẹ̀ ni pé ká má jẹ́ alábòsí.
Ká má jẹ́ alábòsí.
Allah.
Ká má jẹ́ jàǹbá.
Ká má jẹ́ jàǹbá.
Ká má jẹ́ màdàrú.
Ká má jẹ́ màdàrú.
Torí pé ẹlẹ́rù padà máa gbẹ́rù ẹ̀.
Torí pé ẹlẹ́rù ó padà gbé nǹkan rẹ̀.
Àṣetánì bó ti tó.
Sètánì bó ṣe tó.
Bó ṣe jẹ́ mọ́dàrú tó.
Bó ṣe jẹ́ mọ́dàrú tó.
Bó ṣe jẹ́ jàǹbá tó.
Ṣe jàǹbá tó.
Ní wọ́n sọ nu àyà yẹn náà tó ní wàá máa ká nàlíyà lè kùn mí sólè tọ́ ni. Ó ní mi ń ṣe mí ní kápá kankan lórí yín gbà tí ń bá àyà náà bọ̀.
إلا أن دعوتكم.
Ó ní lẹ́yìn kí n pè yín nìkan náà ni mo lè ṣe.
فاستجبتم لي.
Ẹ dẹ̀ dá mi lóhùn.
ولوموا فلا تلوموني.
Àṣetánì yìí wá ń sọ pé ẹ má bú mi, tó bá jẹ́ ọ̀gbìn alikiyama tójú yín bá rí, ẹ má bú mi.
ولوموا أنفسكم.
Ẹ̀mí ara yín ni ẹ má bú.
Ẹ̀mí ara yín ni ẹ bú, ẹ má bẹ̀ mí Sètánì o.
Torí ẹ̀yin lẹ lójú kòkòrò.
Ẹ̀yin lójú kòkòrò ń bẹ lójú yín.
Tẹ́ ẹ bá lójú kòkòrò ni ẹ ní tẹ̀lé páàsì tí mo jù ú lẹ̀
Bẹ́ẹ̀ bá lójú kòkòrò ni páàsì tí mo mú wá fún yín ẹ̀ ní tẹ̀lé.
Àyà yìí ló wá gbé kísọ̀ kan jáde.
الله.
Kísọ̀ yẹn, wọ́n pẹ̀lú kan ní Abdul Munihim bunu Idris.
الله تعالى عنه. فعن عبد المنعم بن إدريس عن أبيه قال ذكر وهب بن منبه أن عبدا كان في بني إسرائيل.
Ó ní ẹrú kan ń bẹ lásìkò àwọn Bani Ìsìráyílà yìí máa sin Ọlọ́run gidi gan.
وكان من أعبد أهل زمانه.
Ó wá ní lásìkò náà ẹrú yìí ló jẹ́ nìkan tí máa sin Ọlọ́run jù ní táìmù náà lásìkò náà.
وكان في زمانه ثلاثة إخوة.
Lásìkò tá a wí, àwọn ọmọ ìyá kan ń bẹ, àwọn mẹ́ta ni wọ́n tán jọkùnrin.
وكانت له أخت.
Wọ́n wá lóbìnrin kan tí ń jábúrò wọn tọ́jọ́ ọmọ ìyá wọn tọ́jà bí gbẹ̀yìn ìyá wọn.
وكانت بكرا.
Wọ́n ní fẹ́ jìn ni.
ليست له أخت غيرها، ليست له أخت غيرها.
Àwọn arákùnrin mẹ́ta tí mo wí yìí tálábúrò kan tọ́jọ́ mọ́ obìnrin wọn ò lẹ́lòmíì, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n lọ́dọ̀ ìyá wọn.
فخرج البعث عليهم.
Ọ̀wá dásìkò kan tógun dé sínú ìlú tán fẹ́ lọ́ọ́ jagun.
فلم يدروا عندما يخلفون أختهم.
Àwọn arákùnrin yóò wá mọ̀ bí tí wọ́n tọ́jú àbúrò wọn tí ń jọ́mọ obìnrin wọn, ọmọ bo ni wọ́n fi sí.
ولا ما يؤمنون عليها.
Wọ́n sì wò pé ta la nígbàgbọ́ sí nínú ìlú nísìnyí, à níyà ní bàbá. Alẹ́ bí àníkan nínú ìlú tá à ń gbé yìí, ogun ló dé tá à ń jáde lọ yìí. Àbúrò wo obìnrin kò tọ́ ká gbé lójú ogun, tó bá dèrè eré mélòó lobìnrin lè sá, tó bá dìjà ìjà mélòó lobìnrin lè jà, bó ni ó ṣe dura rẹ̀ àti pọ́mọ ọdún mélòó ni. Wọ́n wá wo ta làwọn ò fi sí lọ́dọ̀ wọn ò rẹ́nì kankan tán nígbàgbọ́ sí.
ولا عندما يدعون ولا عندما يدعون.
Wọ́n ní ọ̀rọ̀ ló délẹ̀ yìí.
Ọ̀rọ̀ ló délẹ̀ yìí.
Ó lágbé ọmọbìnrin yìí
Bó lágbọ́ ọmọ yìí pamọ́ sí.
فأجمع رأيهم.
Wọ́n bá dá làákà ìjọ láàrin ara wọn.
على أن يخلفوها عند عبد بني إسرائيل.
Wọ́n bá jọ pa làákà yìí pọ̀ pé ntọ́sẹ̀lẹ̀ ni pé ẹ jẹ́ ká gbé ọmọbìnrin yìí tọ́jà búrò wa yìí, ẹ jẹ́ á gbé lọ sọ́dọ̀ ẹrú Ọlọ́run tọ́jà ara àwọn Bani Ísírẹ́lì yìí.
كان ثقة في أنفسهم.
Torí pé òun fúnra ara rẹ̀ ó nígbàgbọ́ nú ara rẹ̀, ó tún wá nígbàgbọ́ nú Ọlọ́run tí ń sìn.
فأتوه فسألوه أن يخالفوا عنده.
Ó wá bẹ̀ ipe dákun, o sì bá wa gbàbúrò wa yìí dání.
فأبى ذلك.
Lọ́ba kọ̀ pé rárá o.
فلم يزالوا به حتى أطاعوا، فلم يزالوا به حتى أطاعوا.
Àwọn arákùnrin yìí wọn ọ̀yẹ̀ wọn ò bò tán lọ bẹ ọkùnrin ẹrú Ọlọ́run yìí pé dákun báwa gbà á dání, à níbòmíì ta lè fi sí ààrẹ lòmíì tó níbẹ̀rù Ọlọ́run bí wọ ọkùnrin yìí tí sì ń sin lọ́run àfiwọ́ ni nínú ìlú yìí.
حتى أطاعوا.
Títí tí wọ́n fi gbé e fún bàbá náà.
فقال أنزلوها في بيتي ذي صومعتي.
Ọba ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ẹ gbé e lọ sókè ní òkè ibi tí ìmọ̀ kó bàtà mi sí.
فأنزلوها في ذلك البيت.
Làwọn arákùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí náà bá gbé àbúrò wọn, wọn bá gbé lọ sílé náà.
ثم انطلقوا.
Ní gbogbo wọn bá kú ò, náà bá parapọ̀, náà bá kú ò lọ́dọ̀ bàbá náà.
وتركوها.
Wọ́n fi àbúrò òun obìnrin yẹn, wọ́n fi kalẹ̀ síbẹ̀.
فمكثت في جوار ذلك العابد زمانا.
Ọmọbìnrin yìí bá wà lọ́dọ̀ ẹrú Ọlọ́run náà láì mọye ìgbà.
ينزل إليها الطعام من صومعته.
Arákùnrin tọ́jẹ́rú Ọlọ́run yìí, ìmọ̀ ń ju oúnjẹ fóbìnrin náà lókè ibi títí ń ṣàdúà.
فيضعه عند باب صومعته.
Tó bá ti dé, oúnjẹ bá ti dé, yóò gbóúnjẹ, yóò gbé lọ sí ojú ọ̀nà ibi tọ́mọ yìí ń gbé.
ثم يغلق بابه.
Yóò kẹ̀kẹ́ lẹ̀kùn rẹ̀, yóò tilẹ̀kùn ẹ̀.
ويصعد في صومعته.
Yóò gbé oúnjẹ, yóò jù látòkè ibi títí ń ṣàdúà sọ́mọ náà.
ثم يأمرها فتخرج من بيتها فتأخذ ما وضع لها من الطعام، فتأخذ ما وضع لها من الطعام.
Yóò wá pa aláṣẹ pé oúnjẹ tá a gbé kalẹ̀ fún ọyá lọ gbé kó jẹ.
قال فتلطف له الشيطان.
Ẹ wo ibi tẹ́sù lágbára dé.
لعنة الله عليه.
Àmín.
Àmín.
Lèṣù bá lọ bá arákùnrin tí ń sin lọ́hùn yìí jọ kan pé, "Ah, mo dẹ̀ ní tí mo fẹ́ bọ̀ sọ o."
فلم يزل يرغبه في الخير.
Èṣù bá sọ fún ẹrú Ọlọ́run náà pé, "Ah, bó ṣe gbọmọ yìí sọ́dọ̀, ó dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ọ tí ó jẹ́ oore fún ọ."
ويعزم عليه خروج الجارية من بيتها نهارا.
Má bọ̀.
ويخوفه أن يرى أحد فيعلقها، أن يرى أحد فيعلقها.
Èṣù náà lọ sọ pé, "Ah, àfi kó ṣọ́ra sí pẹ̀lú ọmọbìnrin yìí o, torí kẹ́lómi má bàa rí, wọ́n má bàa gbà á mọ́ ọ lọ́wọ́."
فلم يزل حتى مشى بطعامها.
Arákùnrin ẹrú Ọlọ́run yìí kò yẹ kó bò tí ń gbóúnjẹ lọ fún arábìnrin náà.
حتى وضعه على باب بيتها ولا يكلمها ولا يكلمها.
Ẹrú Ọlọ́run yìí tó bá ti gbé oúnjẹ, kì í wọlé obìnrin náà, bẹ́ẹ̀ ni kì í bá a sọ̀rọ̀, yóò kàn gbóúnjẹ sẹ́nu ọ̀nà ni, yóò wá pè pé mo ti gbóúnjẹ rẹ síbẹ̀ o.
قال فلبث بذلك زمانا.
Ìgbà ń lọ, ìgbà ń lọ, bóun ti ń ṣe tiẹ̀ nu gẹ́gẹ́ bí iṣẹ́ Ọlọ́run ti ń ṣe.
ثم جاءه إبليس.
Bó ṣe jọ́ kan bí Ṣètánì ṣe tún wá bá nù.
فرغبه في الخير والأجر.
Lọ́ba ní à, ọmọbìnrin tó gbà sọ́dọ̀ yìí, mo mà tún lọ́rọ̀ tí mo lè sọ fún ọ tí ó sì jẹ́ oore fún ọ, kódà tó tún ní ládàá wájú Ọlọ́run.
وقال لو كنت تمشي إليها بطعامها.
Ọba ní tó bá ń gbóúnjẹ lọ fún un.
حتى تضعه في بيتها كان أعظم لأجرك.
Ó ní kò bá dáa pé tó bá fẹ́ gbóúnjẹ fún wúlẹ̀ máa gbé wọnú ilé rẹ̀, èyí wọ́n tún jẹ́ oníládàá ju èyí tó ń ṣe tẹ́lẹ̀ lọ.
قال فلم يزل حتى مشى إليها بطعامها حتى يضعه في بيتها.
Ọkùnrin yìí òun ọ̀dáhùn tiẹ̀ pé, "Ah, ibi tí ń gbóúnjẹ sí yìí náà ti dáa tó."
حتى يضعه في بيتها.
Tí tó fi wá bẹ̀rẹ̀ sí gbé sínú ilé ẹ̀.
قال فثبت بذلك زمانا.
Wọ́n ń ṣe lọ bẹ́ẹ̀, ọjọ́ ayé ń lọ bẹ́ẹ̀, ìgbà ń lọ bẹ́ẹ̀.
ثم جاءه إبليس.
Èṣù bá tún dé wá bá ń jọ kan.
فرغبه في الخير.
Ó ní à, ọ̀rẹ́ wa, bó ti ń sin lọ́hùn tó lérí ọmọbìnrin tó ń sin lọ́hùn lórí rẹ̀ yìí, mo ní mọ̀ràn tí ìbá tún gbọ́ tó tún fi ní ládàá sí i.
وحضه عليه وقال له لو كنت تكلمها وتحدثها حتى تستأنسوا بحديثك، حتى تستأنسوا بحديثك.
Ló bá sọ fún pé
لو كنت تكلمها.
Ó ní kí ló dé tó ṣe pọ́kàn gbóúnjẹ wàá jù sí ni, kí ló dé tó lè máa bá a sọ̀rọ̀?
وتحدثها.
Kọ́ lẹ́rọ̀ tẹ́jọ́ mọ exchange láàrin ara yín.
حتى تستأنسوا بحديثك.
Tí tẹ́fìjọ máa ṣe fàájì, tẹ́jọ́ máa gbádùn ìsọ̀rọ̀pọ̀ láàrin ara yín.
فإنها قد استوحشت وحشة شديدة.
Ó nítorí pé Bó o ti ń gbóúnjẹ fún tọ́kàn máa ń jù sí inú ọmọbìnrin yìí ò ní dùn, inú rẹ̀ ò dùn.
قال فلم يزل به حتى حدث زمانا، حتى حدث زمانا.
Ọba yẹ kòbò bẹ́ẹ̀ ni nǹkan ń bá sọ̀rọ̀ lọ́jọ́ ayé ń lọ bẹ́ẹ̀.
يتلو إليها من صومعته ثم قال ثم أتاه إبليس بعد ذلك.
Lẹ́yìn ìgbà náà làṣetánì bá tún wá bá.
فقال لو كنت تنزل إليها فتقعد على باب صومعتك وتحدثها.
Ó ní à èyí tí ọba dáa jù ni pé kọ́ ọmọ wọlé rẹ̀ kó sì máa jòkó sẹ́nu ọ̀nà so tẹ́fìjọ máa sọ̀rọ̀ láàrin ara yín.
وتقعد هي على باب بيتها.
Tí ọ̀nà ọmọ wa jòkó sẹ́nu ọ̀nà lé obìnrin náà.
فتحدثك.
Tẹ́jọ tọ́mọ wa bá a sọ̀rọ̀ tóun náà mọ bọ́ sọ̀rọ̀.
كان آنس بها فتحدثك كان آنس بها.
Ó ní èyí ló fi dáa jù ó tẹ́fìjọ máa ṣe fàájì láàrin ara yín.
فلم يزل به حتى أنزله فأجلسه على باب صومعته يحدثها وتخرج الجارية من بيتها حتى تقعد على باب بيتها.
Arákùnrin yìí náà bá yẹ kọ̀ bá bò lòun náà bá dẹ̀ ti padà jòkó sẹ́nu ọ̀nà arábìnrin yìí.
قال فلبث زمانا يتحدثان ثم جاءه إبليس.
Ọjọ́ pé kò jìnnà làwọn méjèèjì bá dẹni tí ń sọ̀rọ̀ làṣetánì bá tún dé ńjọ́ kan.
فرغبه في الخير.
Fárọ̀ gábà wú fil khairi.
فرغبه في الخير.
Làṣetánì bá ní à jẹ́ tún gbọ́ ní márùn olè kan.
فقال لو خرجت من باب صومعتك.
Lọ́ba ní ọba sọ fẹ́rù Ọlọ́run yìí pé bóun ni ọba ṣe dáa tó kọ́ ọmọ jáde ní òkè ibi tó wà.
فجلست قريبا منها.
Ẹ bá gbọ́n tá Ṣètánì wí, ó ní kó wá jòkó síbi tí ó súnmọ́ ibi tóbìnrin yìí wà.
فحدثتها.
Kọ́mọ wá bá a sọ̀rọ̀.
كان آنس لها فحدثتها كان آنس لها.
Ó ní kó ọmọ bá a sọ̀rọ̀ yìí ni ọba dáa nípa àjìtẹ́jọ́ máa ṣe láàrin ara yín.
فلم يزل به حتى فعل فلبث بذلك زمانا.
Ẹ wò èṣù bí ṣe máa ń lóyà.
Ẹwù sùbí ṣe ń lóyà.
Arákùnrin yìí náà ọba yẹ kò bò.
Alákùnrin náà yẹ gbogbo.
Wọ́n bẹ̀rẹ̀ sí jọ exchange ọ̀rọ̀ láàrin ara wọn.
Wọ́n jọ ń sọ̀rọ̀ láàrin ara wọn pẹ̀lú obìnrin náà.
Láì mọye ọjọ́.
Láì mọye ọjọ́.
Láì mọye ìgbà.
Láì mọye ìgbà.
ثم جاءه إبليس.
Làṣetánì bá tún dé.
فقال لو دنوت من باب بيتها.
Èṣù bá sọ pé ìrẹ́ ẹrú Ọlọ́run yìí bó ni ọba ṣe dáa tó máa sún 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 mọ́ sún mọ́ sún mọ́ dáadáa. Má jòkó sẹ́nu ọ̀nà mọ́.
ثم قال لو دخلت البيت فحدثتها ولم تتركها تبغص وجهها لأحد كان أحسن.
La ilaha illallah.
Allah.
Ẹ má wá Ṣétánì.
Ẹ wo Sètáni.
لعنة الله عليه.
Ó ń tọ́ bá súnmọ́ tọ́ wá fọwọ́ bọ́ ọ lójú.
كان أحسن.
Èyí ń lọ dáa jù.
فلم يزل به حتى دخل البيت فجعل يحدثها ناره كله.
Lárákùnrin yìí náà tí máa ń ṣàdúrà lọ́sàn-án tí ó ṣàdúrà lóru lọ́ba dẹni tí ń jòkó ti obìnrin lọ́sàn-án yóò lo gbogbo ọ̀sán rẹ̀ lọ́dọ̀ obìnrin yóò máa fi bá a sọ̀rọ̀ tó bá dalẹ́ yóò padà síbi àdúrà rẹ̀.
فإذا أمسى صعد في صومعته.
Tí ilẹ̀ bá ti mọ́ arákùnrin yìí
صعد في صومعته.
ń lọ bí ọ̀dọ̀ obìnrin ọ̀nà.
قال ثم أتاه إبليس بعد ذلك.
Lèṣù bá tún padà lọ́ba ńjọ́ kan.
فلم يزل يزينها له حتى ضرب العبد على فخذها وقبلها حتى ضرب العبد على فخذها وقبلها.
Arákùnrin yìí náà lòun náà bá yẹ lọ́ba di pé ọba fọ èṣù bá sọ fún un pé ó rí pé obìnrin tá à ń wí yìí ó rí pé ó nídìí ni.
Sètáni ní orí kóbi tá à ń wí yìí. Ó nídìí.
يزينها له.
Ẹ máa ń ròyìn rẹ̀ fún pé ó rí bóyá ọyàn rẹ̀ ti rí ni.
Orí báyà rẹ̀ ṣe rí
يزينها له.
Ní máa ń ròyìn fún pé ó rí bẹ́ẹ̀ ló rẹ̀ ti rí ni.
Orí bẹ́ẹ̀ ló rẹ̀ ṣe rí.
يزينها له.
Èṣù bá ń sọ fún ẹrú Ọlọ́run náà pé ọmọ pé Kàmá yẹkúnù lìfámú yẹkúnù lìfáraj.
يزين له حتى ضرب العبد على فخذها وقبلها.
Lárákùnrin ẹrú Ọlọ́run yìí bá wò pé, ah, bó ni wọ́n ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ló bá ti rí bẹ́ẹ̀ ní kinní náà máa ń rí?
Báwo ni wọ́n ṣe mọ̀ kí bẹ́nu bá ṣe rí bẹ́ẹ̀ lábẹ́ náà rí?
وقبلها.
Arákùnrin ẹrú Ọlọ́run lòun náà bá jẹ́tè.
Òun náà bá jètè.
فلم يزل إبليس يحسنها في عينه.
Èṣù yọ àṣetánì yọ yẹ kòbò lẹ́ni tí máa ń sọ fọkùnrin ẹrú Ọlọ́run yìí pé, ah, orí pọ́ ọmọbìnrin yìí fàyìn ni.
Òyìnbó fáyìn ni.
Orí pọ́ ọmọbìnrin yìí dáa ni.
Òyìnbó rẹwà ni.
ويسول له حتى وقع عليها فأحب لها فولدت غلاما، فولدت غلاما.
Wàyùsá wílù làhú tó wí.
ويسول له حتى وقع عليها فأحب لها.
Balaha.
فأحب لها.
Balaha lọ́wọ́ àmẹ́.
فأحب لها فولدت غلاما.
Lárákùnrin yìí
يسول له.
Ní bá ń sọ fún pé ọ̀rọ̀ ọ̀run bó ti bẹ́ẹ̀ ti jọ súnmọ́ra yín yìí tẹ́ ti jọ ń sọ̀rọ̀ yìí, ó rọrùn fún ọ láti máa ṣe gbogbo nǹkan pẹ̀lú rẹ̀.
حتى وقع عليها فأحب لها.
Arákùnrin ẹrú Ọlọ́run tó ń sin lọ́run rẹ̀ jẹ́jẹ́ kọ̀mọ̀gbà tó pregnant ọmọbìnrin o.
فولدت غلاما.
Ló bá bímọ ọkùnrin fún un.
Ó bímọ ọkùnrin fún un.
فجاءه إبليس.
Ẹ mọ̀ wá sítánì o.
Ẹ wo Sàtánì.
Kí ló wí?
فجاءه إبليس.
Làṣetánì bá tún dé.
Ó tún padà dé.
فقال له أرأيت إن جاء إخوة هذه الجارية.
Ó ní àwọn ọmọ ìyá ọmọbìnrin tó fún lóyún tó bímọ fún ọ yìí.
Àwọn ọmọ yóò obìnrin tó fún lóyún yìí.
Ṣé wò ó rí i pé
Sí wò rí pé
إن جاء
tí wọ́n bá dé.
Tí wọ́n bá dé o.
وقد ولدت منك كيف تصنع؟ وقد ولدت منك كيف تصنع؟
Sẹ́ni pé òun náà ní ń da, òun náà ní ń gbè.
Sàtánì ní ń dà.
Òun ló ní bá a ṣeré, bá a ní nǹkan pọ̀ tó fi bímọ, tó fi lóyún, tó fi bímọ. Òun náà ló tún wá lọ bá pé ọmọ tó bímọ fún ọ yìí, táwọn ọmọ ìyá rẹ̀ bá dé, kí ló bó ló ṣe mọ̀, bó ló ti ṣe?
فاعمد إلى ولدها فذبحه ودفنه.
Ó ní tí ń sọ fún ọ ni pé ìmọ̀ràn tí ń gbọ́ ni pé gbé ọmọ òun Kó wá lọ dù.
فذبحه. ودفنه.
Kó wá lọ sin síbì kan.
فإنها ستكتم ذلك عليك مخافة إخوتها، مخافة إخوتها.
Ó ní sórí ọmọbìnrin yìí, òun lò ní lè sọ fún àwọn ọmọ ìyá rẹ̀ ọkùnrin tán bá dé, torí ẹrù ọmọ bá láti sọ pé òun bímọ.
ففعل.
Ẹrú Ọlọ́run yìí ló bá tẹ̀lé páàsì tí Sàtánì júlẹ̀ fún.
Ó tẹ̀lé fáyì síta ló fi kalẹ̀ fún un.
فقال أترى تكتم ما فعلت؟ خذها، خذها فذبحها ودفنها مع ابنها، ودفنها مع ابنها.
Ó ní tí ń sọ fún ọ ni pé sórí tó ṣe yìí ó léwu o. Òun ló ní kó gbá òun, kó mú ọmọ nǹkan pa, torí pé obìnrin wọn ò ní tú àṣírí fáwọn ẹ̀gbọ́n rẹ̀. Ó tún wá padà wá bá a pé sórí ìyá yìí náà mú un lọ pa.
ودفنها.
Kó sì sin.
مع ابنها.
Ibi tó sin ọmọ rẹ̀ sí náà ni ó sin òun náà sí.
فذبحها.
Arákùnrin ẹrú Ọlọ́run yìí lòun náà bá tẹ̀lé páàsì.
وألقاها في الحفرة مع ابنها.
Ó bá sin sẹ́gbẹ́ kan níbi ilé ẹ̀, níbi odò kan lé ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, ó sin wọ́n sójú kan náà.
فمكث بذلك ما شاء الله.
Ẹ̀kọ́ tí mo fẹ́ kó mú bí eléyìí ni pé èṣù nílò àwọn tí wọ́n máa ń pààyàn.
Èṣù nílò àwọn tí máa ń pààyàn.
Allah.
Má jẹ́ wọ́n jẹ́wọ́ ló fi páàsì èèyàn lẹ̀.
Má jọjọ́ lórí páàsì yẹn lẹ́gbẹ̀ẹ́ lọ gbé.
Tó bá sì fi páàsì èèyàn lẹ̀ lójú rẹ̀, yọra kó ń bẹ̀.
Tí wọ́n ti páàsì yẹn lójú rẹ̀, yọra kú òun bẹ́ẹ̀.
Àwọn tẹ́jọ séun náà wọ́n padà ṣekú pa wọn náà.
Àwọn tẹ́jọ sẹ́wọ̀n náà wọ́n pa wọ́n náà.
Sakumullahu.
Níjọ́ táṣìírí bá tú àṣírí.
Níjọ́ táṣìírí bá tú àṣírí.
Torí ànáàrù Tàkùlù bá dọ̀ha ńlá tẹ̀jídì má tàkùlù.
إن لم تجد ما تقول أنه تأكل بعضها إن لم تجد ما تقول.
Iná tẹ́ ń wọ́n ní.
Iná tẹ́ ń wò ní.
تأكل بعضها.
Òun náà ni ó padà jẹra ẹ̀.
Òun ni ó jẹ rẹ̀.
إن لم تجد ما تأكل.
Tí ó bá ti rí tí ó jẹ mọ́.
Tí ọba rí tí ó jẹ mọ́.
Òun náà ni ó jẹra ẹ̀.
Iná jẹ rẹ̀.
Ẹ lọ́wọ́ àwọn tán máa ń ṣiṣẹ́ bú.
Ẹwà tó máa wúwa bú ni.
Wọ́n jọ ṣaburú láti jọ gba owó lọ́wọ́ ẹnìkan ni.
Wọ́n jọ saburú láti gbowó lọ́wọ́ ẹnìkan.
Àwọn náà wọ́n padà wá ju páàsì rẹ lẹ̀.
Àwọn náà wọ́n tún ń pàṣẹ wọ́n tó mú dájọ́ pé òun lẹ̀.
أنه تأكل بعضها إن لم تجد ما
تأكل.
Torí pé náà padà jẹra ẹ̀.
Torí pé náà jẹ rẹ̀.
Kí ló dé tí olè ń pa olè?
Kí ló tí olè ń pa olè ẹgbẹ́ rẹ̀?
أنه تأكل بعضها.
Wọ́n jọ pàpà pé nbì kan ni, àmọ́ gbà tọ́jọ́ ń lọ, ó padà tún wò pé à tí wọ́n mọ̀ rẹ̀ wọ̀nyí kò ńlẹ̀.
أنه تأكل بعضها.
Iná ni máa jẹra rẹ̀.
Iná ní máa ń jẹra ẹ̀.
Àṣetánì níná.
Sètánì níná.
Bàbọ̀.
وألقى في الحفرة مع ابنها.
Lọ́ba ju ìyá náà sínú kòtò bí tó sin ọmọ sí náà ló sin ìyá sí.
فمكث بذلك ما شاء الله.
Wọ́n ń gbé bẹ́ẹ̀ ìgbà tọ́lọ́hun fẹ́.
حتى رجع إخوتها من الغزو، حتى رجع إخوتها من الغزو.
Àwọn obìnrin yìí àti ìyá ẹ̀ wọ́n àtọmọ tó bí wọ́n ń bẹ nínú kòtò bí tí ẹrú Ọlọ́run yìí sí wọ́n sí títí táwọn ọmọ ìyá ẹ̀ fi dé látojú ogun tí wọ́n lọ.
فجاءوا فسألوه عن أختهم.
Náà bá ní Ọlọ́run járe yín pé.
Ọlọ́run járe yín pẹ́.
Àbúrò wa tá a tọ́jú sọ́dọ̀ yín.
Àbúrò wa ta ní kẹ́ bá mú pamọ́ ńkọ́.
فنعاها لهم.
Ní bá ń kẹ́dùn fún wọn.
Ní bá ń kẹ́dùn fún wa.
وترحم عليها.
Ní bá ní ọmọ ìyá yín, ọmọ wọn ọmọbìnrin dáadáa ni Ọlọ́run bá wa kẹ́.
Ní bá ń kẹ́dùn ọmọ ìyá yín.
وبكى.
Ló bá ń sunkún.
وقال كانت خير امرأتي.
Lárákùnrin ẹrú Ọlọ́run yìí bá ní ẹ̀rọ ọmọ ìyá yín ọmọbìnrin òní ọmọ rẹ ni.
وهذا قبرها وهذا قبرها.
Gbàtẹ́ lọ tán kọ̀pẹ́ lọ́rẹ̀ lọ́ba kú kọ́lá sàárè bí asínsín ni.
فأتى إخوتها القبر.
Lọ́ba bá àwọn ọmọ ìyá rẹ̀ lọ síbi sàárè ibi tó sin wọ́n sí.
فبكوا أختهم وترحموا عليها.
Náà bá ń sunkún bẹ́ẹ̀ náà ń tọrọ ìkẹ́ fún ọmọ ìyá àwọn ọmọbìnrin tó kú yìí.
وأقاموا على قبرها أياما ثم انصرفوا إلى أهاليهم ثم انصرفوا إلى أهاليهم.
Làwọn bá dúró síbi sàárè ibi tó pé sàárè ọmọ ìyá wọn, wọ́n lo àwọn ọjọ́ ayé níbẹ̀ títí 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 wọ́n sunkún, wọ́n tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún títí tán fi padà sílé wọn.
فلما جن الليل.
Ìgbà tó dòru tóru dé.
وأخذوا مضاجعهم.
Ọmọ ìyá kọ̀ọ̀kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta kálukú lọ bí sun ibùsùn rẹ̀.
أتاهم الشيطان في النوم.
Làṣetánì bá wá bá wọn lójú oorun.
فبدأ بأكبرهم.
Ọlọ́dọ̀ èyí tó jẹ́gbọ́n àgbà.
فسأله عن أختهم.
Ló bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ọmọ ìyá yín tẹ́ tọ́jú sọ́dọ̀ ẹrú Ọlọ́run kan kọ̀.
فأخبره بقول العابد وبموتها.
Ní ẹ̀gbọ́n àgbà bá sọ pé ẹrú Ọlọ́run náà ó nígbà táwọn lọ tán kọ̀ pẹ́ làárẹ̀ dé lọ́mọ ìyá àwọn bá kú.
فكذبه الشيطان.
Làṣetánì bá ní irọ́ ló pa fún yín.
Irọ́ ló pa fún yín o.
وقال لم يصدقكم أمر أختكم. وقال لم يصدقكم أمر أختكم.
Ó ní àkọ́sótọ́ fún yín.
Kò sótọ́ o.
إنه قد أحبل أختكم.
Ó ló ti fọ́mọ ìyá yín lóyún nígbà tẹ́ ẹ̀ sí nílé.
وولدت منه غلاما.
Kọ́dọ̀ bímọ ọkùnrin kan fún un.
فذبحه.
Òun ló dú ọmọbìnrin ọmọkùnrin tó bí fún un, ẹni tẹ́ ẹ pè lẹ́ni Ọlọ́run òun ló dù.
وذبحها معه خوفا منكم.
Kọ́dà àbúrò yín obìnrin tó bímọ yìí òun náà ló du ń bẹ̀rù pé torí tẹ́ ẹ bá dé.
فألقى في حفيرة خلف باب البيت.
Ó ní ibì kan lẹ́gbẹ̀ẹ́ ẹnu ọ̀nà rẹ̀ ló sin sí.
فأتى الأوسط في منامه.
Ló bá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n kejì níbi tó sùn sí. Làṣetánì yìí náà ni o.
فقال له مثل ذلك.
Ntọ́ sọ fẹ́gbọ́n náà lọ sọ fábúrò kejì.
ثم أتى أصغرهم.
Bẹ́ẹ̀ ló bá lọ sọ́dọ̀ àbúrò òun ẹlẹ́ẹ̀kẹta.
فقال له مثل ذلك.
Ntọ́ sọ fẹ́gbọ́n kínní tọ́ sọ fẹ́gbọ́n kejì náà lọ sọ fábúrò òun ẹlẹ́ẹ̀kẹta.
فلما استيقظ القوم.
Ìgbà táwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wá jí látojú oorun.
استيقظوا متعجبين لما رأى كل واحد منهم، لما رأى كل واحد منهم.
Gbogbo wọn bá jí, kálukú bá ń ṣe mọ̀ pé ẹ̀rá láti mọ́lá.
Ẹ̀rá láti mọ́lá.
Ẹ̀gbọ́n àgbà náà ní èmi náà là.
Ẹ̀gbọ́n àgbà lèmi náà láwùjọ là.
Àbúrò kejì lèmi náà lárú eléyìí.
Ìtọ́tẹ̀ lóhun náà là.
Àbúrò kẹta lèmi náà lárú àlá yìí.
Ìkẹta lóhun náà là. Òun náà là.
فأقبل بعضهم إلى بعض يقول لقد رأيت عجبا.
Ní gbogbo wọn bá ń sọ pé àmàrè mọ̀ o.
فأخبر بعضهم بعضا مما رأى.
Eléyìí ọba fẹlẹ́ yìí nílò pé àlá tí mo lá ni eléyìí náà ni ìtọ́ lálèmí náà lálàlà.
Tọ́ lálèmí náà lálà.
فقال أكبرهم هذا حلم ليس بشيء، هذا حلم ليس بشيء.
Èyí tó jẹ́ àgbàlagbà ni wọ́n bá ní àlá yìí ordinary àlá ni, ẹ dákẹ́ mọ́jà gbẹ̀mí síbẹ̀.
Ordinary àlá ni, ẹ má jà kẹ́mi lé.
فامضوا بنا ودعوا هذا.
Ẹ já lọ, ẹ já fà látà àlá yìí lẹ̀.
فقال صغيرهم.
Èyí tó jábúrò nu wọ́n wá sọ̀rọ̀ wípé.
لا أمضي حتى آتى الموضع فأنظر فيه.
Ó ní àní lè fọ̀rọ̀ yìí lẹ̀, ẹ já lọ sọ́dọ̀ ẹni tá a pè lẹ́rú Ọlọ́run yìí, ká lọ wo ibi tó lòun sin àwọn tó sin àwọn àbúrò àwọn sí.
فانطلقوا.
Ní gbogbo wọn bá dìde ni wọ́n bá lọ.
فبحثوا الموضع.
Wọ́n bá débẹ̀.
فوجدوا أختهم.
Wọ́n bá rábúrò wọn nínú sàárè lóòótọ́.
وابنها مذبوحين، وابنها مذبوحين.
Wọ́n ní pé bá Sàtánì ti sọ fáwọn pé ó bímọ ọkùnrin lóòótọ́ náà lábúrò wọn, wọ́n sì rí i pé ọmọ ní bẹ́ńbẹ́ yìí tán ti dúró àwọn méjèèjì.
فسألوا عن العابد.
Ló bá béèrè kẹ irọ́ ló Ọlọ́run.
فصدق قول إبليس فيما صنع بها.
Ló bá gbàgbọ́ pé ntẹ́sù lẹ́rù Ọlọ́run yìí ṣe fábúrò àwọn òótọ́ ló ṣe o.
قال فاستعدوا عليهم ملكهم. فأنزل من
Farabalẹ̀. Kọ́lá fásitì idú aléhìn mọ́líkà hun ọ́n ní ẹja kọ́rọ̀ yìí lọlé ọba ní àlè dá sọ́nbí.
Ẹja kó lọlé ọba ni àlè dá sọ́yà yìí.
فأنزل من صومعته.
Náà bá sọ ẹrú Ọlọ́run yìí kalẹ̀ lókè ibi tí máa jókòó sí.
وقدموه.
Wọ́n bá tì í ṣáájú.
ليصلبا. فلما أوثقوه على الخشبة أتاه الشيطان فقال قد علمت إني صاحبك الذي فتنتك في المرأة.
Ìgbà tán kó ẹ máa gbọ́, ẹ máa gbá Sàtánì.
Ẹgbọ́n Sàtánì.
Ìgbà tán kẹjọ́ délé ọba.
Bàtà kó délé ọba.
Ọba ní ṣé bó ti rí nì.
Ọba ṣe bó ṣe rí ni.
Ọya ẹ lọ́ọ́ ṣe lálóore.
Ẹ lọ́ọ́ ṣe lálóore.
Ẹ lọ́ọ́ kàn mọ́ bì kan.
Ẹ lọ́ọ́ kàn mọ́ bì kan.
Gbàtán kàn mọ́ bẹ́ẹ̀.
Gbàtán kàn mọ́ bẹ́ẹ̀.
Làṣetánì bá tún jáde sí.
Sàtánì bá tún jáde sí i.
فقال قد علمت إني صاحبك.
Ó ní Èṣù bá sọ pé ṣèbọ̀ ọmọ pọ́rẹ́ rẹ ni ọ̀rẹ́ rẹ ni mo jẹ́ tipẹ́tipẹ́.
Tí wọ́n kọ́ ọ̀rẹ́ ni mo jẹ́ sí ọ tipẹ́tipẹ́.
الذي فتنتك في المرأة حتى أهبلتها، حتى أهبلتها.
Èṣù ní sọ gbà wípé mi náà ni mo kó sí ọ lágbárí títí tó fi fún ọmọbìnrin yìí lóyún.
وذبحتها.
Èmi náà mo ní ọpá.
وابنها.
Àtọmọ tó bí fún ọ.
فإن أنت أطعتني اليوم.
Èmi ti wá bọ́ ọ lónìí.
وكفرت بالله.
Ọ̀yá n ti sọ fún ọ ni pé ṣé má ṣe tún kan ọmọ kìíní yìí, ṣó ṣe kèfèrí, ó ṣe kèfèrí bẹ́ẹ̀ mi ti ń ṣe.
وكفرت بالله الذي خلقك.
Ọ̀yá ṣàìmọ́re sọ́ba tó dá ọ, tó bá ti lè ṣe nísìn.
خلصتك.
Màá gbà ọ́ lẹ̀ níbi tó wà yẹn.
Ìṣe sùnú.
Farabalẹ̀.
Ìṣe sùnú.
Ó tún sọ fún un pé tó lónìí.
Wàláì, má bẹ́ẹ̀ nìkankan pílánì aburú.
Wàláì, àwọn tó fọlọ́run búra, má bẹ́ẹ̀ nìkan pílánì aburú.
Sakumullahu.
Ìwà aláburú lọ́kàn.
Ìwà aláburú lẹ́mìí.
Ìwà aláburú níwà.
Ìwà aláburú níwà.
Wọ́n tó rò pé tó bá saburú ò lè succeed.
Ìwọ tó pé tó bá sáburú ò lè là.
Wàláì, má ní ẹnìkan tó bá láṣìírí ibú.
Àtúnfọlọ́run búra fún ọ, má lẹ́nìkan tó bá láṣìírí ibú.
Torí pé gbogbo ẹni ọba láṣìírí ibú.
Gbogbo ẹni tó bá láṣìírí ibú.
Tẹ́ bá ti jọ fẹ́ succeed lórí nǹkan kan.
Ẹ bá ti fẹ́ là lórí kankan.
Òun ní ọkọ̀ sàbúrú fún ọ.
Òun ní ọkọ̀ sàbúrú fún ọ padà.
Ẹgbọ́n tó wí.
Wakafarta billahi.
Farabalẹ̀.
Sakumullahu.
Ó ní ìtàn fi kàn án lágbélébù yìí.
Ìtàn fi kàn lágbélébù yìí.
Sọmọ kémi ni mo kó bọ̀.
Sọ pé èmi náà mo kó sí, èmi náà mo kó bọ̀.
Tó fi dẹni tán kàn lágbélébù.
Tọ́lẹ̀ tí wọ́n kàn lágbélébù lónìí.
Èmi náà mo ní ọmọ súnmọ́ ọmọbìnrin Tó fi fún lóyún.
Èmi náà mo ní kó súnmọ́ ọmọbìnrin náà. Tó fi fún lóyún.
Èmi yìí kan náà mo padà ní odú ọmọ tó bí fún ọ.
Èmi náà mo ní kó pa ọmọ tó bí fún ọ.
Èmi yìí kan náà ni mo ní kó padà pa ìyá tó bímọ fún ọ.
Èmi náà mo ní kó pa ìyá rẹ̀ náà tó bímọ fún ọ.
Èmi mo ní o sin wọ́n síbì kan.
Èmi mo ní kó sin wọ́n síbì kan náà.
Èmi náà mo tú àṣírí rẹ.
Èmi náà mo tú àṣírí rẹ.
O ti wá débi tó dé lónìí.
O ti wá débi tó dé lónìí báyìí.
Wọ́n fi gbọ́rọ̀ rẹ délé ọba.
Wọ́n gbọ́rọ̀ délé ọba.
Wọ́n fi kàn án lágbélébù.
Wọ́n fi kàn án lágbélébù.
N tí sọ fún ọ ni pé.
Ìtí sọ fún ọ ni pé.
Só lè ṣàìmóore sọ́lọ́run báyìí.
Só lè ṣàìmóore fọ́lọ́run tó dá ọ lónìí.
Alladhi khalaqaka.
Ọba tó dá ọ só lè ṣe ó lè ṣe àṣetáni, ó lè já ṣetáni tó ṣe kèfèrí sí.
Khalasituka mimma anta fihi.
Ó ní tó ọba ti lè ṣe bẹ́ẹ̀.
Ọba ti lè ṣe bẹ́ẹ̀ nísìnyí báyìí.
Tó gbàgbọ́ ọmọ rìnrìn lójú tèmi rìn yìí.
Wà á kọ́ ọmọ yẹn lójú tèmi ṣètánì rìn.
Ń yọ kó omi tó wà yìí.
Ń yọ kó àgbélébù tí wọ́n kàn sí nísìnyí, yọ kó mbẹ́.
Fakafara al-abidu billahi subhanahu.
Ẹ dákun, ẹ jẹ́ kí mọ́ni wa lọ dúró déédéé.
Ẹ dákun, ẹ jẹ́ kí mọ́ni wo dúró déédéé.
Ẹlòmíì ò ní tìrí ṣòro kékeré.
Ẹlòmíì ò ní tìrí ṣòro kékeré.
Yóò lọ join gang.
Yóò lọ join gang.
Nígbà tá a wà lágége.
Nígbà tá a wà lágége, wọ́n sọ bẹ́ẹ̀, ìgbà tá a wà lágége.
Àwọn aṣáájú wa náà jókòó òun, Aláàjì wa Suleiman Sẹ́lúlà.
Àwọn Aláàjì wa Suleiman Sẹ́lúlà, àwọn wà ń bẹ̀ ńgbà náà.
Àwọn ọmọ àdúgbò tí mo fẹ́ wí.
Wọ́n mọ àdúgbò tán fẹ́ dákọ̀ yìí.
Arákùnrin kan ń bẹ.
Arákùnrin kan ń bẹ.
Haúsá ni.
Haúsá ni.
Ó wá rẹ́ǹtì bọ́sìkọ́tà kan.
Ó wá rẹ́ǹtì bọ́sìkọ́tà kan.
Ìgbà tó yá.
Ìgbà tó yá.
Owó dé.
Owó dé.
Níbi ilé tó ti rẹ́ǹtì bọ́sìkọ́tà, ó padà rẹ́ǹtì rúmà palọ̀ ńbẹ̀.
Ibi ilé tó ti rẹ́ǹtì bọ́sìkọ́tà náà, ó rẹ́ǹtì rúmà palọ̀ ńbẹ̀.
Nígbà tó yá.
Ìgbà tó yá.
Ọjọ́ ń lọ.
Ọjọ́ ń lọ.
Ọjọ́ ń lọ.
Ọjọ́ ń lọ.
Níbi tó ti rẹ́ǹtì rúmà palọ̀ yìí.
Ló ti rẹ́ǹtì rúmà palọ̀.
Ẹ̀yìn ilé òun gangan.
Ẹ̀yìn ilé òun gangan náà.
Ó padà rẹ́ǹtì 3 bedroom flat ńbẹ̀.
Ó rẹ́ǹtì 3 bedroom flat síbẹ̀.
Nígbà táde wọn Ọlọ́run dé.
Ìgbà táde wọn Ọlọ́run dé.
Tíṣe Ọlọ́run dé.
Tí ìṣe Ọlọ́run dé.
Gẹ́gẹ́ bí ìṣe ẹ̀.
Gẹ́gẹ́ bí ìṣe ẹ̀.
Kò bá sówó mọ́.
Kò bá sówó mọ́.
Allah, Allah.
Ọba padà sí boys quarter alákọ̀ọ́kọ́ tó kọ́ rent.
Ó padà sí boys quarter alákọ̀ọ́kọ́ tó rẹ́ǹtì, ibẹ̀ lọ padà sí.
Tó bá jẹ́ mi ni.
Ọba jẹ́ mi ni wọ́.
Tó bá jẹ́ wọ ni.
Ọba jẹ́ wọ ni.
Kí ló ṣe?
Kí ló ṣe?
Yorùbá ní ó ti tán fóun.
Yorùbá ní ó ti tán fóun náà.
Kò wá fi Ọlọ́run lẹ̀.
Kò wá folúwa lẹ̀.
Títí.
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 Ọlọ́run bá tún dé.
Ọlọ́run bá tún dé padà sáwúsá yìí.
Ó padà wá ra gbogbo léhùn.
Ó padà wá ra gbogbo lé náà.
Ó wá wó.
Ó wá wó.
Ó wá tún kọ́.
Ó wá tún kọ́.
Ṣé mọ̀ pé kẹ́dà máa kírun, kó máa gbààwẹ̀, kó máa ṣàdúà, kò tí ì tó ayọ̀.
Sakumullahu. Wala
Bẹ́ẹ̀ ni kí ẹ̀dá níláárí kò tí ì dayọ̀. Gbogbo tá a máa ń yọ̀ sí, tá a máa ń ṣègbéraga lé lérí, èmi ni mo tó báyìí.
Èmi ni mo tó báyìí.
Èmi ni mo mọ̀ báyìí.
Èmi ni mo mọ̀ báyìí.
Èmi ni mo jẹ́ báyìí.
Èmi ni mo jẹ́ báyìí.
Èmi tí wọ́n ń pè báyìí.
Èmi tí wọ́n ń pè báyìí.
Kètí ìdayọ̀ fíìmù ni.
Kètí ìdayọ̀ fíìmù ni tí ó tán.
إذا كنت في نعمة فرحها فإن المعاصي تسيل النعم، فإن المعاصي تسيل النعم.
Sẹ̀mọ́ tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ń pè lólówó lánàá, sẹ̀mọ́ tó jẹ́ wọ́n ṣubú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pè lólówó lánàá, sẹ́ẹ̀mọ́ tó gbé wọn ṣubú.
Wọ́n ti ríra wọn.
Wọ́n ti ríra wọn.
Kò sí bẹ̀rù Ọlọ́run níbẹ̀ mọ́.
Kò sí bẹ̀rù Ọlọ́run ọba níbẹ̀ mọ́.
Wọ́n ti wò ó pé ọpọlọ wa ni.
Wọ́n ti wò ó pé ọpọlọ àwọn làwọn fi kó jọ.
Ẹlòmíì nígbàgbọ́ pé àfi tóun ọba fọpọlọ rò.
Ẹlòmíì á ní àfi tóun ọba fi làákàyè rò.
Ọlọ́run dé ọ ni.
Olúwa ń di ọ ni.
لو كان باللب، لو كان باللب يزيد Dul
لبيب غنى لكان كل لبيب مثل قارون، لكان كل لبيب مثل قارون.
لو كان كل
Farabalẹ̀. Tó bá ṣe pé
Tó bá ṣe pé
ọpọlọ làwọn èèyàn bá fẹ́ achieve aim wọn ni.
Ọpọlọ yẹn bá fẹ́ achieve tẹ́ bá fẹ́ dà láyé ni.
Ah, àwọn professor ló yẹ kún olówó jù.
Àwọn professor ló yẹ kún ní owó jù.
Kírẹ́tà nínú professor tó ṣe pé ẹni tí ò pún nǹkan kan ń sì níláárí jù lọ.
Kírẹ́tà nínú professor ẹni tó yẹ pé kò dín nǹkan kan ìsìn ní lárí jù lọ.
Ìmánì wa ni ò tó.
Ìmánì wa ni ò tó.
A nígbàgbọ́ nú Ọlọ́run tó.
Ànígbàgbọ́ ní Ọlọ́run ọba tó.
Irun tá à ń kí gan àfìgbàgbọ́ kì.
Ìrun tá à ń kí gan, wọ́n kàn ní ákì là fi ń kí gbàgbọ́ wa àkí dáadáa.
Allah.
Ẹwẹ́ lòmíì tó bá fẹ́ paléyá.
Ẹwẹ́ lómi tó fẹ́ paléyà.
Yóò wá wò pé irú ẹran yìí ni mo fẹ́.
Ìwé ẹran yìí mo fẹ́.
Irú eléyìí ni mo fẹ́.
Ìwé eléyìí mo fẹ́.
Irú eléyìí ni mo fẹ́.
Ìwé eléyìí mo fẹ́.
Kí ló fẹ́ jẹ́ ó torí ẹ̀ rà ni àwọn neighbor rẹ̀ tó mọ̀ pé wọn ò ní rí nǹkan kan pa.
Nítorí tó ẹ̀rọ náà ni pé àwọn lébọ̀ rẹ̀, àwọn alágbàgbé rẹ̀ tó wà kí wọ́n ní nǹkan kan pa ló fẹ́ fi láwọn lójú.
Yóò wá rẹ ẹran tó tóbi.
Yóò wá ẹran tó tóbi bàǹbà.
Allah.
Ẹ wá dákun, kí ni àǹfààní irun tá ń kí? Kí láǹfààní àwẹ̀ tá ń gbà? Kí láǹfààní ọrẹ tá ń ta? A nígbàgbọ́ nu Ọlọ́run tí ń ṣe gbogbo nǹkan yìí.
A nígbàgbọ́ ní Olúwa tí ń ṣe gbogbo nǹkan yìí, àti láǹkírun à ń gbàwẹ̀.
Ẹ wò gbà tí ìdánwò dé fẹ́rù Ọlọ́run tí ń ṣàdúà. Àdánwò dé, wọ́n kàn lébù, wọ́n kàn lálóore, wọ́n kàn mọ́gípa.
Wọ́n kàn lágbélébù.
Sètáni wa ń béèrè lọ́wọ́ ẹ̀ ipe so tó bá fẹ́ mo lè gbọ́ lẹ́ bíbá yìí o, ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ṣe kèfèrí o.
Condition ni o, ń gbọ́lẹ̀ àmọ́ láti sìn lọ ọ̀ọ́ni tí Ọlọ́run ọba rẹ máa.
Fakafara al-abidu billahi subhanahu.
Ẹ mọ wẹ́n tí gbàgbọ́ rí o pé òun náà bá ní à bá ṣe pé tóun ó ṣe tóun ó fi lànà ọ̀yà o.
Falamma kafara.
Torí pé ìwà àfà.
Ìwà àfà.
Tánítọ̀ bá mẹ́jẹ̀ ó lè là.
Tánítọ̀ bá mú ẹ̀jẹ̀ ó lè là.
Irọ́ ni o.
Irọ́ ló wà ń bẹ̀. Fíìmù ni.
Ìwà àfà tání ọ̀dọ́gbọ́n sí ló fi là, irọ́ ni.
Ìwà àfà tání kọ́ dọ́gbọ́n sí ló fi là, irọ́ ni o.
Àti pé tán bá pè ọ́ tó bá tẹ̀lé ń bẹ lára tiẹ̀ tẹ́lẹ̀ náà ni.
Tán bá pè ọ́ tó bá tẹ̀lé ń bẹnu tiẹ̀ náà tẹ́lẹ̀.
Allah.
Làwọn Haúsá fi ní abokin bàráwò sí má bàráwò ni.
Hafizakumullah.
Lágbájá ló mú mi tí mo fi ṣe báyìí, irọ́ ni o.
Lágbájá ló mú mi ṣe báyìí, olótì mi sí, irọ́ ni, ó wù ọ́ náà sí ni.
Ó wù ọ́ ṣe ni.
Ó wù ọ́ náà sí ni.
Ẹ máa wẹrú Ọlọ́run tó pera rẹ̀ lẹ́ni Ọlọ́run.
Ẹ wẹrú Ọlọ́run tó lẹ́ni Ọlọ́run lòun.
Nírú àsìkò náà.
Nírú àsìkò náà.
Tó yẹ kó jupájusẹ̀ ẹlẹ̀ fọlọ́run.
Tó yẹ kó ní nísìnyí Sètánì máa lọ, Ọlọ́run lókù tí mo fẹ́ dúró tì báyìí.
Ẹ wo bí àṣetánì ti dé.
Sètánì ti dé bẹ́ẹ̀.
Àṣetánì ló tún padà wá sọ fún un, ó sì sọ fún pé sọ pé mi mo tì ọ́ dé gbogbo ibi tó dé yìí.
Sọ pé mo tì ọ́ débi lẹ́bù tó dé yìí.
Tó bá fẹ́ kí n yọ́ jáde.
Bá fẹ́ kí n yọ́ jáde.
Ó yá ṣe kèfèrí.
Ó yá ṣe kèfèrí, má sin náà ọba má nísìn.
Fakafara al-abidu billahi subhanahu.
Lẹ́rú táwọn yìí bá ṣe ọba ṣe kèfèrí pẹ̀lú Ọlọ́run ọba tí mímọ́ rẹ̀ pọ̀ jù.
Falamma kafara.
Ìgbà tó ṣe kèfèrí náà.
Khala shaytanu baynahu wa bayna ashabihi.
Làṣetánì yìí bá sọ láàrin wa àtàwọn ọ̀rẹ́.
Fasallabuhu.
Lọ́ba kú.
Lọ́ba kú. Ó kú sórí kèfèrí òun.
Fafihi nuzilat hazihil aya.
Òun wà ní àyà tọ́lọ́run sọ pé kàmásálì ṣèyítọ́ọ̀nì ìsìnkọ́lá lílè ń sáà ní ìkẹfọ̀rù fàlámà kàfàrà kọ́lá inni bari'un minka inni akhafullah
rabbal alamin. Kamathali shaytani idh qala lil insani ukfur.
Gẹ́gẹ́ bí àpèjúwe àṣetánì náà ni tí ọmọ pé ọmọ èèyàn sínú ìjọ ẹ̀ pé ṣe kèfèrí.
Falamma kafara.
Nígbà tó wá ṣe kèfèrí tán.
Qala inni bari'un minka.
Sọ pé àṣetánì ọjàre àwọn èèyàn. Kọ́lá inni bari'un minka, èmi bọ́pá bọ́sẹ̀ ẹlẹ́bi tá a fi ń ṣàìmoore sọ́lọ́run ọba tó dá wa.
Inni akhafu Allah rabbal العالمين.
Àṣetánì bá ní èmi ti bẹ̀rù Ọlọ́run ọba o.
Sètánì bá lèmi ti bẹ̀rù Ọlọ́run ọba.
Ọba tó dá gbogbo àgbáńlá Àyà náà lọ́lọ́run tó wá ń tú nínú Suratul An'ami.
Ọba tó dá gbogbo àgbáńlá ayé.
Àyà 121 nínú Suratul An'ami lẹ́ẹ̀tì rí. Ọlọ́wà ń júwe bá Ṣètánì yìí ti rí.
Wala ta'kulu mimma lam yuzkar ismullahi alayhi.
Ibi abadé yìí, ọ̀rọ̀ tí ń lọ fúrí mọ́fà.
Bisakumullahu.
Wọ́n bọ̀.
Wala ta'kulu mimma lam yuzkar ismullahi alayhi.
Ọlọ́run lẹ́yìn ìyẹn jẹ́ ń sọ fún yín tẹ́ ẹ̀ fi ní di kèfèrí, ẹ má jẹun tí wọn bá ti dákọ̀ Ọlọ́run síbẹ̀ kún ó tó dù.
Wa innahu lafisikun.
Ọlọ́run nítorí pé pòkí ni.
Wa inna shayatina.
Ọlọ́run ní dájúdájú Èṣù tẹ̀ rí yẹn.
Layuhuna ila awliyaihim liyujadilukum.
Ó ní ọmọ fáwọn tí ń pè lọ́rẹ̀ẹ́ níwá yìí pé bẹ́ẹ̀ ti máa ṣe nì.
Liyujadilukum.
Wọ́n fi mọ wá ṣe fàǹfà láàrin ara wọn.
Wa in ata'tumuhum.
Tẹ́ bá ti tẹ̀lé tí Ṣètánì mú wá fún yín.
Innakum lamushrikuna.
Ẹ̀yin náà dẹlẹ́bọ nìyẹn.
Ẹ ti tẹ̀lé bọ́ọ̀nù ni.
Awaman kana maytan fahaynahu.
Ṣé ẹ̀ ti jókòó ṣáájú ni ṣáájú káwọ Ọlọ́run tó fààyè sí yín lára?
Waja'alna lahu nuran yamshi bihi fin nasi.
A sì ṣe mọ́lẹ̀ fún yín tẹ́ mọ fi rìn láàrin àwọn èèyàn tẹ́ fi níwà ní òkùnkùn bí àwọn tán ti ṣàbòsí pẹ̀lú Ọlọ́run tó dá wọn.
Kama mathaluhu fi zulumati.
Gẹ́gẹ́ bí àpèjúwe àwọn tán ń bẹ nínú òkùnkùn tán rìn tán tẹsẹ̀ bọ́ra wọn.
Laysa bi kharij minha.
Ọ̀dẹ̀ ní kò ń bẹ̀ tálíkì àmọ́ Ọlọ́run ò fi dé.
Kadhalika zuyyina lil kafirina ma kanu ya'malun.
Ọlọ́run ní gẹ́gẹ́ báyìí náà la ṣe kílọ́ọ̀bù lílọ fáwọn tí wọn ò tán ṣàìmoore pẹ̀lú Ọlọ́run, lásọ tí mímu lẹ́sọ fáwọn tán ṣàìmoore pẹ̀lú Ọlọ́run.
Wa kadhalika ja'alna fi kulli qaryatin akabira mujrimiha.
Ọlọ́run ní gẹ́gẹ́ báyìí náà la ṣe sáwọn lu kéréje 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 àwọn pòkì tán wúwo tán pìtìmù.
Liyamkuru fiha.
Wọ́n mọ kan tọ́lọ́run ọba sọ pé bó ti rí ni tọ́lọ́run fẹ́ ni wọ́n mọ mislead àwọn èèyàn lórí ẹ̀.
Wa ma yamkuruna.
Wọn ò kàn kankan
illa bi anfusihim wa ma yash'urun.
Ọlọ́run ní tèmi Ọlọ́run bá fẹ́ ni màá fi yín mọ̀nà, kò wù mí kẹ́ mọ̀nà náà ló jẹ́ kẹ́ ẹ sì lálẹ́ fi tẹ̀lé kèfèrí, ẹ̀mí ara yín lẹ́kọ̀ọ́ fún, kì í ṣèmi Ọlọ́run tí mo dá yín.
Wa idha ja'atuhum aya.
Nígbà tárí sámì èmi Ọlọ́run bá dé.
Qalu.
Wọ́n mọ̀ wá sọ wípé.
Lan nu'mina.
A ní gbà fọlọ́run àtànàbì tọ́rán sí wa.
Hatta nu'ta mithla ma utiya rusulullahi.
Pé àwọn kèfèrí ti dàrú.
Ìyá kèfèrí wọ́n ti dàrú.
Ẹ̀yin tá a fòdìdí Àlùkùránì ràn.
Ẹ̀yin tá a fòdìdí Àlùkùránì ràn.
Ká tún wá bá Àlùkùránì míì wá fẹ́yìn náà.
Ká tún wá Àlùkùránì míì wá fẹ́yìn náà.
Wọ́n làwọn ò ní gbà fi tá a bá fáwọn nírun tá a fá nábì tiwa tó pè wá sójú ọ̀nà tó mọ̀.
Allah.
Ọlọ́run lọ́lọ́run ọba àyà yẹn ni Aláwo méjì ti pàdé ní Àlùkùránì, àyà kan ṣoṣo náà ni.
Allah.
Aláwo méjì ti pàdé ní Àlùkùránì, Ọlọ́run wá ní Allahu, Ọlọ́run ọba wa o.
Allahu.
Òun náà lọ́lọ́run.
Allah.
Ti wí.
A'lamu haythu yaj'alu risalatahu.
Ọlọ́run lémi ni mo mẹni tí ń fi tírà mi rán, èmi mo mẹni tí ń fi lẹ́tà mi rán, èmi mo mẹni tí ń fọ̀rọ̀ mi rán, ẹni tó yẹ kí n fi rán náà mo fi rán, kì í ṣe ẹ̀yà aláìmoore yìí.
Sayusibu alladhina ajramu sagaru indallahi.
Ọlọ́run láwọn tán ṣàìmoore sáwọ Ọlọ́run á ṣe wọ́n ní kékeré.
Wa adhabun shadidun bima kanu yamkurun.
Ọlọ́run ní ẹlẹ́tẹ̀ẹ́ lóró ni wọ́n jẹ ìyà tá a máa fi jẹ wọ́n táwọn ọlọ́mọ ní Ọlọ́run ìyà yìí pọ̀, Ọlọ́run ní kò tíì tó.
Ọlọ́run ní kò tíì tó.
Faman yuridillahu an yahdiya yashrah sadrahu lil islami.
Ṣé ti rọ́rọ̀ Ọlọ́run níbẹ̀?
Ẹ̀tí ọ̀rọ̀ Ọlọ́run ọba níbẹ̀.
Ọlọ́run ní.
Faman yuridillahu.
Ọlọ́run ní ẹni tẹ́mi Ọlọ́run bá fẹ́.
An yahdiyahu.
Tí wọ́n bá fẹ́ kọ́ mọ̀nà sójú ọ̀nà mi, tí mo fẹ́ kó gbà pé Al-Kùránì lọ̀rọ̀ Ọlọ́run, tí mo fẹ́ kó gbà pé Ànábì ni mo fi rán.
Yashrah sadrahu lil islami.
Àwọn aláàfọ̀gbá àyà rẹ̀ mọ̀, ẹ̀rí tọ́lọ́run wí fún Ànábì.
Ẹ̀wọ̀n tọ́lọ́run sọ fún Ànábì Muhammad.
Ọlọ́run ní alam nashrah laka sadraka.
Wa wada'na anka wizraka.
Alladhi anqada dhahraka.
Wa rafa'na laka dhikraka.
Fa inna ma'al usri yusra, inna ma'al usri yusra.
فإذا فرغت فانصب.
وإلى ربك فارغب.
وإلى ربك فارغب. وإلى ربك فارغب.
Ọlọ́run lẹ́ni tí mo bá fẹ́ yẹ̀sìrá sọdíra hu lílé ìsìláàmì, èmi fúnra mi ní kílẹ̀ ìgbára rẹ̀ nímọ̀ ní kò lọ́mọ̀ àsìkò ọ̀rọ̀ àṣùbánì, lọ́mọ̀ àsìkò ọ̀rọ̀ àyílánì, lọ́mọ̀ àsìkò ọ̀rọ̀ àlásàrì ni, lọ́mọ̀ àsìkò ọ̀rọ̀ mọ́gúrúbì ni, lọ́mọ̀ àsìkò ọ̀rọ̀ ìṣáì ni. Irọ́ leléyìí kì í sòótọ́, òótọ́ leléyìí kì í ṣe irọ́. Ẹni tẹ́mi Ọlọ́run bá fẹ́ ní gbé igbáyà rẹ̀ ní gbé ìsìláàmù sínú ọkàn ẹ̀.
ومن يرد أن يضله.
Ẹni tẹ́mi Ọlọ́run bá fẹ́ ṣì lọ́nà nínú ẹ̀yin èèyàn.
يجعل صدره ضيقا حرجا.
Ń fún àyà rẹ̀ pínpín ni. Tá bá ń kírun ní sítórì ni.
Wọ́n bá ń kírun, wọ́n sọ pé sítórì ni.
Sẹ́mọ̀ pé oríṣiríṣi ní ń bẹ láyé lónìí.
Oríṣiríṣi èèyàn ní ń bẹ láyé nísìn.
Àwọn kan ń bẹ.
Àwọn kan ń bẹ.
Wọ́n láwẹ̀.
Wọ́n láwẹ̀.
Wọ́n lámọ́lì ni.
Wọ́n lámọ́lì ni.
Wọ́n nírun kíkí.
Wọ́n nírun kíkí.
Àmọ́lì ni.
Àmọ́lì ni.
Kábáyàwó ń yàwó sùn.
Kábáyàwó yàwó sùn.
Kò sáburú ń bẹ.
Kò sáburú ń bẹ.
Ká mutí.
Ká mutí.
Wọ́n ní kò sáburú ń bẹ.
Wọ́n ní kò sí wàhálà ń bẹ.
Àwọn eléyìí fúnra rọ Ọlọ́run ló tì wọ́n síbi kí wọ́n máa ṣiṣẹ́ bú.
كأنما يصعد في السماء. كذلك يجعل الله الرجس على الذين لا
يؤمنون.
Ọlọ́run ní bẹ́ẹ̀ mi Ọlọ́run bí ti ṣe tí ń ṣe òòṣà tí ń jẹ́ kọ́jẹ́ ń táwọn tí wọn ò nígbàgbọ́ nínú èmi Ọlọ́run kí wọ́n máa sìn nìyẹn.
وهذا صراط ربك مستقيما.
Ọlọ́run ní ọ̀nà náà ni ọ̀rọ̀ tá a fi rán Ànábì Muhammad àti Kùránì tá a fún kó ṣàlàyé fẹ́ yà lè húmọ́ ẹ̀.
قد فصلنا الآيات لقوم يذكرون.
Ọlọ́run ní bí mo ṣe máa ń ṣàlàyé àrísà mi nù fáwọn ìjọ tí wọ́n bá ní làákàyè. Ṣé mọ̀ pé tọ́lọ́run bá sọ̀rọ̀ lọ, tó bá sọ̀rọ̀
Ẹ̀rọ tọ́lọ́run bá sọ̀rọ̀ lọ, tó bá sọ̀rọ̀ bọ̀.
Yóò ní fa'tabiru ya ulul albab.
Àwọn tó ń làákàyè náà wọ́n lè gbọ́.
Ọlọ́run wa ní àwọn làákàyè ni mò ń bá wí.
Àwọn làákàyè náà ní ń bá sọ̀rọ̀.
Yóò ní làwùsá fi ní Sheikh Adam kọ́ nìkan.
Rahimahullah.
Radiyallahu ta'ala
Haúsá náà fi kọ́. Bàbá ní mai hankali yana ganewa, mara hankali baya ganewa.
Mai hankali yana ganewa, mara hankali yana ganewa. Jazakumullah.
Àwẹ̀ ti gbó. Táwẹ̀ bá ti gbó sísítẹ́ẹ̀mù rẹ̀, ọmọ níbi tí máa rí. Báwẹ̀ bá ti dé, àwẹ̀ ló gbò.
Àwẹ̀ ló gbà bá.
Ọlọ́run ní fa'tabiru ya ulul albab, ẹ̀yin onílàákàyè ni mò ń bá wí.
Ẹ̀yin làákàyè lèmi Ọlọ́run ọba ń bá wí.
Ìpè aláìmọ̀ kan.
Ìbá aláìmọ̀ kan sọ̀rọ̀.
Ìbá àwọn amukun mẹ́kọ̀ọ́ sọ̀rọ̀.
Àwọn amukun mẹ́kọ̀ọ́ ìbá wọn sọ̀rọ̀.
Àwọn tán ní làákàyè nínú yín.
Àwọn tẹ́ni wọ́n pé náà ní ń bá sọ̀rọ̀.
Àwọn tán mọ tẹ́mi Ọlọ́run wí.
Àwọn tán mọ tẹ́mi Ọlọ́run ọba sọ.
Tán mọ ta la fi rán.
Tán mọ ta la fi rán.
Àwọn ní ń bá wí.
Àwọn ní ń bá sọ̀rọ̀.
Àyà yẹn, àyà náà láyà kẹwàá ń túnú Al-Qur'ani. Nusratu Nisai, àyà 38.
والذين ينفقون أموالهم رئاء الناس.
لا يؤمنون بالله ولا باليوم الآخر.
ومن يكن الشيطان له قرينا فساء قرينا.
وما ذلك لو آمنوا بالله واليوم الآخر وأنفقوا مما رزقهم الله.
وأنفقوا مما رزقهم الله وكان الله بهم
عليما. إن الله لا يظلم مثقال ذرة وإن تك حسنة يضاعفها ويؤت من لدنه أجرا عظيما.
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا يومئذ.
يومئذ يود الذين كفروا وعصوا الرسول.
وعصوا الرسول لو تسوى بهم الأرض ولا يكتمون الله حديثا.
يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى.
حتى تعلموا ما تقولون ولا جنوبا ولا جنبا إلا عابري سبيل حتى
تغتسلوا.
حتى تغتسلوا وإن كنتم مرضى أو على سفر.
أو جاء أحد منكم من الغائط.
أو لمستم النساء فلم تجدوا ماء.
فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم.
إن الله كان عفوا غفورا.
Ọlọ́run wá sọ bẹ́ẹ̀.
Olúwa sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ní àwọn wo làṣetánì ń lò, àwọn wo ni mo làṣetánì ń bẹ́ lú ọ̀rọ̀ wọn, àwọn wo làṣetánì ń bá rìn, àwọn wo làṣetánì ń bá sùn, àwọn wo làṣetánì ń bá jẹ, àwọn wo làṣetánì ń bá sọ̀rọ̀, àwọn ló ṣe pé.
والذين ينفقون أموالهم رئاء الناس.
Tẹ́lómi tẹ́ bá pè pé kó wá ṣe tọ́lọ́hun,
Ẹ bá pẹ̀lú mí nǹkan wá sí tolúwa,
tí ó fi kú yọmọ ṣépè fún yín ni.
Tí ó fi kú yọmọ ṣépè fún yín ni.
Àmọ́ ẹ sọ pé olórin kan ń plè ń bì kan.
Ẹ sọ pé pàṣọ ń bọ̀ wá sí àyín nísìnyí.
Ó lè kó gbogbo nǹkan ló lé rẹ̀ ta.
Ó lè kó gbogbo nǹkan nílé rẹ̀ ta.
Ọlọ́run láwọn táṣetánì ń lò ló ṣe pé alladina yunfikuna amwalahum ri'a an-nas, àwọn tán lọ́wọ́ wọn torí kárí mi kárí èèyàn lè mọ̀ pé wọ́n ní.
ولا يؤمنون بالله.
Ọmọ èèyàn tó wá bọ pé òun ò rówó léèwé san, ìyàwó òun bẹ lọ́sibítù, ọ̀rẹ́ ọmọ òun, ọmọ òun nǹkan ṣe é, ó lè fún wọn lówó. Àmọ́ táwọn obìnrin bá dọ́dọ̀ rẹ, tá bá béèrè owó, ọmọ wa kó fún wọn.
ولا يؤمنون بالله.
Ó nígbàgbọ́ sí ntọ́lọ́wọ́ bá fún ànábì.
ولا باليوم الآخر.
Ó ti gbàgbọ́ pé ìjọ kan ń bẹ tó padà kú.
ومن يكن الشيطان له قرينا.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣe pé àṣetánì bá ló mú lólùbánì tí ọmọ bá rìn ní gbogbo ògbà.
فساء قرينا.
Sí ọ ẹni tó mú lálábàárìn yẹn nínú ayé ẹ̀.
وماذا عليهم لو آمنوا بالله واليوم الآخر.
Kí ni ó ṣẹlẹ̀ sí wọn?
لو آمنوا بالله.
Láwọn tá a sọ pé kẹ nígbàgbọ́ nú Ọlọ́run.
واليوم الآخر.
Kẹ sì gbà pé jọ́ kan níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyámọ̀ máa dé.
وأنفقوا مما رزقهم الله.
Ẹ bá máa nánu tọ́lọ́wọ́n ọba ṣe lárísì kí ìjẹ́ mú fún yín fáwọn èèyàn tí wọn ọba ní tó yín.
وكان الله بهم عليما.
Ṣé mọ̀ pé gbogbo ohun tẹ́ ń ṣe òun ní lọ́lọ́wọ́ ọba ní mímọ̀ ń pa ẹ̀.
إن الله لا يظلم مثقال ذرة.
Ọlọ́run ní dájúdájú èmi Ọlọ́run. Ọlọ́run ní sábòsí fẹ́ nìkan bí ọba ju dédé ọmọ náà gún báyìí lọ.
إن تك حسنة.
Tẹ́ bá jẹ́ ní ire tẹ́ ń ṣe dáadáa tẹ́ ẹ̀ ṣàbòsí pẹ̀lú ọmọ làkejì.
يضاعفها.
Ọlọ́run ní máa dá a padà àdìpẹ̀lẹ́ nífi sọ fún yín lọ́lọ́run fi sọ́nù Al-Kùránì bí àyà kan pé man jaha bil hasanati.
فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. من جاء بالحسنة.
Ẹ lọ́wọ́ gbogbo àwọn tó máa ń ṣe dáadáa yẹn.
Ẹgbọ́n àti máa ṣe dáadáa hàn.
فله
Ẹ rí pé kì í gbé.
Kì í gbé ẹ̀sìn yìí gbé.
Inna Allaha la yudi'u ajra al-muhsinina. Ẹ lọ́wọ́ àwọn tó máa ń ṣe eré.
Àwọn tá máa ń ṣe dáadáa.
Ẹ̀sìn gbé.
Ẹ̀sìn yìí gbé.
Mo ti sọ pé Anabi Ibrahim
عليه السلام.
Ẹja gbé dáadáa láti bẹ̀.
Ẹja gbé dáadáa láti bẹ̀.
A ti ṣe tẹ̀fsíìrì kéré yìí wá jẹ́ wáàsí.
Kélé ọjẹ́ wá sí.
Tó nínú tẹ̀fsíìrì láti yọ wáàsí.
Ibi tẹ̀síìrì láti máa yọ wá sí.
Sakumullah.
Níjọ́ kan làwọn màláìkà dé wá bá a nílé lálejò. Ó wá béèrè lọ àwọn màláìkà pé ibo lẹ́ ń lọ. Àwọn màláìkà wá sọ fún Anabi Ibrahim, wọ́n láwọn lọ sílùú Anabi Lúùtù ni Ọlọ́run ní àlọ́ pa wọ́n rẹ́. Lẹ́ẹ̀kan náà níyàwó rẹ̀, aláníyàn rẹ̀, onínú rẹ̀ lọ́ba sọ fún Anabi Ibrahim pé ibi tọ́lọ̀ ń mọ̀ rán àwọn màláìkà lọ, sọ gbàgbé pọ́ ọmọ kéwù rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn màláìkà bá ní àmọ́ bẹ́ẹ̀ pé ọmọ kéwù ọkọ rẹ̀ tí ń sànábì Lúùtù ń bẹ nílùú náà. Àwọn màláìkà wá sọ fún yàrá Anabi Ibrahim tó ṣe pé ó ti lò almost 99 years tí ò róyún rí.
Fadọ̀yìkát.
Wọ́n ní Ọlọ́run rán wa náà sí wọn náà, ìwọ obìnrin tó ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run rán wa sí ọ níbi àníyàn rẹ̀, ibi iṣẹ́ rẹ̀.
Fadọ̀yìkát.
Àwọn àfáà kan sọ pé nù tẹ̀fsírì kan, wọ́n ní ní nǹkan oṣù bá jábọ́ ara ẹni tó ti lé 99 years.
Fabasharnaha biishaq.
Wọ́n lọ́lọ́run sọ fún wa pé ká sọ fún wọn náà pé ó bí ọmọ kan, Ìsìhákọ̀ ní ọmọ jẹ́.
Wa min wara'i Ishaqa Yaqub.
Àwọn ní sórí Ìsìhákọ̀ tó bá bí òun, òun ló tún wá bímọ kan, Yakubu ní ọmọ jẹ́.
Qalat ya waylata a'alidu.
Ọba ní à ọmọ ṣe o, àà lídù, èmi tí mo ti pé 99 years, ṣé tún wá bímọ ni?
Sẹ́mi náà tún wá bímọ ni?
Wa ana ajuzun.
Ó ní sẹ́mọ̀ pé mo ti darúgbó ni.
Wa hadha ba'li shaykhan.
Wàhásà báàlì ṣe ha. Baálé mi yìí ló lè ṣe nǹkan kan mọ́, gbogbo ẹ ti rọ̀.
Inna hadha la shay'un ajib.
Ah, ó lélẹ́yìí tó bá ṣẹlẹ̀, èèmọ̀ ńlá ni ó jẹ́ o.
Bẹ́lẹ̀ yìí bá ṣẹlẹ̀, ìmọ̀ ńlá ni ó jẹ́.
Qalu atajabina min amrillahi.
Lámàláìkà bá ní sẹ́fẹ́ máa ṣe mọ̀ níbi tọ́lọ́run bá sọ pé òun ó ṣe ní gẹ́bí tí máa ṣiṣẹ́.
Rahmatullahi wa barakatuhu alaykum.
A níyàwó ànábì Ibrahim, sẹ́mọ̀ pé ní àánú Ọlọ́run lélẹ́yìí àtòrí àjẹ́ǹjẹ́ tá àlùbáríkà ní látọ̀dọ̀ Ọlọ́run tó dá gbogbo wa sáyé.
Ahlal bayti innahu hamidun majidun, innahu hamidun majid.
Wọ́n ní à eléyìí o, ọpẹ́ ńláńlá ni o.
Ọpẹ́ ńláńlá ni.
Majidun.
Lọ́dọ̀ Ọlọ́run ọba tó tóbi tí máa ń ṣe gbogbo nǹkan.
Ọ̀dọ̀ Ọlọ́run tó tóbi tí máa ń ṣe gbogbo nǹkan.
Falamma dhahaba an Ibrahima rauhu waja'athu al-bushra.
Níbi ká máa ṣe dáadáa, sẹ́mọ̀pá níyàn rẹ̀ ló ní, ó sì níṣẹ́ rẹ̀. Èwo ni wọ́n báyàn kan jẹ́ lọ́dọ̀ tiẹ̀ tí ó wà ní bẹ́ẹ̀ ni eléri ibú ni?
Wọ́n bá yàn jẹ́ lọ́dọ̀ rẹ̀, ọwọ́ níbẹ̀ ní eléré ibú ni, kò wu abú fún ọ rí, ó sì ń bàjẹ́.
Tó bá láwọn ẹni rẹ̀
Wọ́n rẹ̀ ní rí.
Nírú àwọn èèyàn tán bẹ́ ń bí báyìí.
Ìwọ àwọn èèyàn tán jòkó tì wáyé àyín láwọn ẹni rí.
Tán bá rí tó fẹ́ bàjẹ́, wá dẹ̀ tó sí.
Tán bá rí tó fẹ́ bàjẹ́, wọ́n sì tún un ṣe.
Wasamu kasun an qabil kalami kasawni lisani ani nutuku bi.
Ẹ wo bí tí ìwà rẹ̀ títí ń bọ̀. Ẹni tí ó mọ̀ pé owó bímọ, ó ṣeéṣe kó já sí pé torí ọ̀rọ̀ tó sọ pé ìlú ọmọ kéwù rẹ̀ mọ̀ ni, bóyá torí ẹ̀ náà lọ́lọ́run fi ta àwọn màláyíkà jì.
Allah.
Sẹ́yìn kékòó sígbà tọ́lọ́run ò lè rán wọn ṣẹ́.
Kò sígbà tó lu ọ̀lẹ́ rán àwọn màláíkà ń sẹ́.
Ó yẹ pé tọ́lọ́run wò ó ṣeé ṣe ó ṣe pé tọ́lọ́run wò náà tó fi ní à wọ́n rán wa sí wọn náà fàdọ́ hìkàtì, ìwọ náà bẹ̀rẹ̀ sí lóyún.
Ó ṣeé ṣe. Nítorí àníyàn tóun náà ní.
Fabasharna bi Ishaq.
Wọ́n wá fún un nílò pé yóò bí ọmọ kan, yóò máa jẹ́ Ísíákọ̀, òyò ànábì náà ni ó tún wá jẹ́.
Wa min wara'i Ishaqa Yaqub.
Wọ́n wá ní ọ̀ ń yọ̀ lọ́wọ́ mọ́ tí í yọ̀.
Má ti yọ̀.
Játúnṣọ míì fún ọ.
Yàtúnṣọ mi ìfókù lẹ́yìn.
Wà mí wàrà yìí Ísíákọ̀ Yakubu. Sórí ìgbà tí Ísíákà tó bí òun tó wọ́n bá bímọ, ọmọ tóun náà tún bí Yakubu ní ọmọ jẹ́.
Ìgbà tí Síákà náà bá tún bímọ, èyí tí wọ́n bí tí ń jẹ́ Síákà ní tó náà bá tún yóò bí Yakub.
Níjọ́ míì Ọlọ́run fẹ́ máa sọ̀rọ̀ ládìpẹ̀lẹ́ fọ́mọ èèyàn. Òní kó bá wà fà láyé ìsìn. A ní tì rí nǹkan kan, a ti máa sọ pé a ti balance.
Àní tírí kankan, ó 500,000, ìbá ń gapá.
A ti máa ní a ti arrive.
Àti tó tán.
Ọlọ́run sì sọ nínú ayé Alukurani kan, ó ní fala tafrahu bima atahumullahu min fadlihi fatakihu damasimuhum madhura. Ọlọ́run ní gbogbo tèmi Ọlọ́run bá ṣe fún yín, ẹ̀yà àfáà láyà yín bá wí.
Àwọn àfáà láyà yìí ń bá wí.
Ẹ̀yẹ pósìtì mọ́.
Ẹ yé pósìtì máa, ẹ só pẹ́rẹ́, ẹ ti pósìtì ẹ̀, ẹ yàgbẹ́ pẹ́rẹ́, ẹ ti pósìtì ẹ̀.
Ìwọ Sẹ̀lílù ibnu Zẹ̀líl.
Wala taj'al yadaka maglulatan ila unuqika.
Wàlá tẹ́bùsùn ti ha kúnlá lè bọ́sìtì fátẹ́kì huda mọ́símù màdìhúra.
Fataq'uda maluman mahsuran.
Ọlọ́ni látẹ̀jẹ̀ alíyádáka mọ́gìlú látàní láhùnú kíkà.
Ẹ̀yin àfá.
Ẹ̀yin àfáà.
Ẹ má sọ̀wọ́ yín ní mọ́wọ́ mọ́rùn.
Ẹ má sọ̀wọ́ yín di mọ́wọ́ mọ́rùn.
Kí ni túmọ̀ ẹ̀ ní pé ẹ má lahùn?
Ẹ má láhùn, ẹ làwọ́.
ولا تبسطها كل البسط.
Ẹ yé náwó fọlọ́rin mọ́.
Ẹ yé náwó fọlọ́rin máa, ebi ń pa àwọn ẹgbẹ́ rẹ náà.
وتكن ملوما محسورا.
Torí pé gbogbo tẹ́ ń ṣe òun ní èébú náà ní ọkàn yẹn.
Gbogbo tẹ́ ń ṣe òun náà, èébú náà ní ọkàn ẹgbẹ́ àwọn àfáà wájú olórin.
بين تبذير وبخل رتبة.
Fákìlà.
زينه صدقة الواكلا زينه صدقة.
Gbogbo tí ń jẹ́ àfa láyé ìta gbé dání ó tóbi púpọ̀.
Gbogbo tí ń jẹ́ àfáà láyé tá a gbé dání tóbi púpọ̀.
Ẹwà àbùkù tí ń kà wá.
Ẹwà àbùkù tí ń kà wá àfáà.
Ẹ̀wọ̀n tí wọ́n ń pè wá.
Ẹ̀wọ̀n tí wọ́n ń pè wá.
Àwọn tán kúnlẹ̀ fún wa tẹ́lẹ̀, ẹ̀wọ̀n tán sọ wá dà lónìí.
Àwọn tí wọ́n ń kúnlẹ̀ fún wa tẹ́lẹ̀, àwọn náà wọ́n ń dúró lé wa lérí.
Àfáà tó wá sọ yìí, ẹ ti bá sọ yìí kúrò lọ́rùn ẹ̀.
Àfáà tó wá sọ yìí, ẹ ti bá sọ yìí kúrò lọ́rùn rẹ̀.
إذا كنت تنوي أن تكون مكرما فكن راضيا بالله لا يتغنغن. فكن راضيا بالله لا يتغنغن.
Bí mo ti jẹ́ àǹbẹ̀ lọ́hùn yìí.
Bí àbá ti jẹ́ à ń bẹ lọ́wọ́n ọba yìí.
Ìta ni tí ń sọ yìí, social media ní gbẹ̀mí yìí.
Ìta bàbá tí ń wù yìí, bẹ́ẹ̀ ni social media sì ń gbé wọn.
Èmi náà sì máa ń jí jọ́ mi tí náírà kan ò ní bá mi jí.
Bàbá náà sì máa ń jí ń jọ́ mi lọ́kẹ́ náírà kan ò ní bá wọn jí.
Àmọ́ ní lọlé olówó kankan.
Àmọ́ ẹ̀ lérí wọn kọ́ àti dé o. Wọn ò ní lọ ganu sọ́dọ̀ olówó kankan, ẹ̀sìn lè kún ó post gba dé. Kọ́ wọn jọ mọ ya fọ́tò papọ̀.
Torí pé ibo ni mo fi Ọlọ́run sí?
Níbo ni mo fi Olúwa sí?
Kí lọ́lọ́run ò lè ṣe?
Kò sí ní tólúwa ò lè ṣe.
لكل شيء إذا فرقته عوض، وليس لله فرقت من عوض، وليس لله فرقت من عوض.
Kí lọ́lọ́wọ́ kan ní tí ó fọ́?
Kí olówó kan ní tí ó fún ọ?
Èyí tí máa ń yà mí lẹ́nu lára olówó, ẹ̀ rí pé máa tẹnumọ́ lọ́hùn ni pé àwọn ò ti wò pé wọ́n lówó, wọ́n tún wá máa ní ẹ̀dá pé bá ń sọ fọ́lọ́hun mo fẹ́ lówó.
Bàbá ìtàn ọmọ ń wò ní pé lára wọn ni pé wọ́n ti lówó tán wọ́n pé ẹ bá ń bẹ lọ́hùn.
Àwa ó ti rò pé wọ́n lówó.
Àwọn ti rò pé wọ́n lówó.
Wọ́n tún wá máa ní ẹ bá ń bẹ Ọlọ́run mo fẹ́ lówó.
Ẹ bá ń bẹ lọ́hùn mo fẹ́ lówó.
Àṣé àsólòsì everybody.
Àṣé olóòsì lẹ́ everybody lẹ́ni tẹ́wọ̀n kó lówó òun náà, àṣé olóòsì náà làwọn náà.
Allah. من لم يكن في بيته الله.
Ẹni tí ó bá ti ní Ọlọ́run lé.
Ẹni tí ó bá ti ní Ọlọ́run ọba ń lè.
ليس له في بيته سلام.
Ganu sí ni wọ́n mọ̀ pé o. Ganu sí ni wọ́n mọ̀ pé.
Lọ́lọ́run ganu sí náà ni wọ́n mọ̀ pé.
ما لم يكن في بيتي الله.
Ibo ló fa Alukurani sí?
Ibo ló fa Alukurani sí?
Kí lọ́lọ́run ò lè ṣe?
Kí Ọlọ́run ò lè ṣe.
ما لم يكن في بيتي الله.
Bọ́ọ̀ bá ti lọ́lọ́run lé.
Bọ́ọ̀ bá ti lọ́lọ́run ọba ń lé.
Tó jáyé ọmọ pé o ní Ọlọ́run.
Tó jáyé ọmọ pé Olúwa ń bẹ ń lé rẹ̀.
Wọ́n fi nǹkan kí nǹkan lọ.
Wọ́n fi nǹkan kí nǹkan lọ.
Ẹ dákun.
Ẹ dákun.
Kọ́là wákàfà.